Yín lọ náà yìí bí tí ò ti lé ilé kò bá dùn ní.
Allah.
Àmọ́ Ọlọ́run tó fi yín dùn àwọn tó bí inú Ọlọ́run mọ́ pàràwọ̀ náà.
Àmín.
Wọ́n á ló kàṣàlátù wọn Allahu Wasiu, nǹkan máa jẹ́ Allahu Wasiu kó má tó báyìí, kò tí ì tó, yóò tún máa pọ̀ sí ni.
Àmín.
Gbogbo ẹni.
وقل الحمد لله الذي أذهب عنا الحزن إن ربنا لغفور شكور. وقالوا الحمد لله الذي أذهب عنا الحزن إن ربنا لغفور شكور.
Mo kí gbogbo àwọn chairman tá a pè náà, Ọlọ́run mọ́ bá dáadáa yín jẹ́ o.
Àmín, àmín.
Gbogbo jàmọ́ obìnrin yányán tí ó jèrè ọmọ tó já sí pé gbogbo ohun tó kálukú gbédé àyín, oníranran ìbànújẹ́, oníranran dùnú ni. Ẹni tí ń dunnú lórí nǹkan kan bẹ́ẹ̀ ń bí pé Ọlọ́run má jẹ́ kí dùnú mi dẹkún. Ẹni tí ń banújẹ́ pé Ọlọ́run sọ banújẹ́ mi dẹ̀rín bẹ́ẹ̀ ń bí gbogbo yín, Ọlọ́run mọ́sà sọ́dẹ̀ yín fún gbogbo yín.
Àmín.
Mo wá fẹ́ sáré lọ bí ọ̀rọ̀ kékeré kan sókè ọ̀rọ̀ kan. Ọlọ́run tó dá wa, ó nídìí tó fi dá wa.
Allah.
Títóbi Ọlọ́run tó dá wa, ó sì ní ní tó torí ẹ̀ dá wa.
Allahu Akbar.
Ọlọ́run wá tóbi tó já sí pé gbogbo títóbi ń bẹ látara títóbi tọ́lọ́run tóbi ni.
علمت بأن الله جل جلاله.
Títóbi Ọlọ́run nìyẹn, Ọlọ́run tóbi tó já sí pé títóbi kò sí títóbi tó tẹ títóbi tó lọ tó Ọlọ́run tóbi.
علمت بأن الله.
Bí nǹkan bá tóbi, á sásá bẹ́ẹ̀ títóbi tọ́lọ́run tóbi ni.
علمت بأن الله جل جلاله.
Ọ̀rọ̀ méjì kan ni mo kàn fẹ́ ṣàkíyèsí gbogbo àwọn tá a wà ń kalẹ̀. Ẹni tí bá ń ṣe tọ́lọ́run báfà Abdulwasi ti ń ṣe yìí. Ẹni tó gbà tọ́lọ́run mú bọ́lọ́ báfà Abdulwasi ti mú lọ́wọ́ yìí. Ẹni tó wá ṣe tọ́lọ́run tó já sí kó fi gbogbo ìgbésí ayé ẹ̀ ṣe tọ́lọ́run báfà Abdulwasi ti ń ṣe yìí.
علمت بأن الله.
Báfà Abdulwasi tí wọ́n ń ṣe yìí, òun ló tóbi jù. Nítorí pé ẹni tó bá ti gba nǹkan Ọlọ́run fẹ́ mú nǹkan yẹn á gbé òun tọ̀hún yẹn tóbi. Àfà Abdulwasi, Ọlọ́run níjẹ́ wálẹ̀.
Àmín.
Ọlọ́run wá ń sọ Al-Qur'ani kan ba'da a'udhu billahi minash shaitanir rajim, bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم وبه نستعين.
Ó ní wal layli idha yaghshaha.
والليل إذا يغشى والنهار إذا تجلى ومن خلق الذكر والأنثى إن سعيكم لشتى.
Ó di mẹ́ta. Ó di mẹ́rin.
وأما من أعطى واتقى وصدق بالحسنى فسنيسره لليسر.
Ó di márùn-ún. Ó di mẹ́fà.
وأما من بخل واستغنى وكذب بالحسنى فسنيسره للعسرى.
Gbogbo ẹni tọ́lọ́run bẹ lára rẹ̀ níkàlẹ̀ yìí kó máa sọ pé Allah.
الله أكبر.
Al-Qur'ani wọ́n ń dà wọ́n padà wípé ẹni tó bá gbèsè Ọlọ́run lọ́wọ́ tó mú tọ́lọ́run dání bó ti mú dání, ó wá ní wal layli idha yaghshaha.
والليل إذا يغشى.
Kó tó lọ kó nǹkan tó lè mú Ọlọ́run kanra wípé òun Ọlọ́run ń búra. Ṣé ẹ̀ mọ̀ wípé nǹkan òun lágbára? Ọlọ́run wá lóun fi dúdú tí òru dúdú, bó ti dúdú kiribiti, òun fi òru yìí, òun fi ń búra.
والنهار إذا تجلى.
Òun wá fi ọ̀sán bọ́sán òun náà ti máa ń mọ́lẹ̀ tó bó ti mọ́lẹ̀ gbò, òun Ọlọ́run tún fọ̀sán náà búra.
وما خلق الذكر والأنثى.
Ọlọ́run wá tún lòun mú òun mọ́ ọkùnrin àtobìnrin, òun máa méjèèjì yẹn, òun tún fi wọ́n búra.
إن سعيكم لشتى.
Òrókùnrin, òróbìnrin àti sámà àti òru àtọ̀sán tí mo fi búra yẹn, òrí pé iná ṣáyàkùn làṣáta, gbogbo ohun àwọn mẹ́rẹ̀ẹ̀rin yẹn ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n, wọ́n jọra wọn.
إن سعيكم لشتى. إن سعيكم لشتى.
Àwọn mẹ́rẹ̀ẹ̀rin yẹn ò jọra wọn, kí wọ́n ló tẹ̀lé.
وأما من أعطى واتقى.
Gbogbo ẹni tọ́lọ́run bá ń bẹ lára rẹ̀ tó jèrè láyé àtàkì àmọ́ kó máa sọ pé Allah.
Allahu akbar.
Ọlọ́run wá ń sọ wípé ó ní Ọlọ́run ní sọ pé lóhùn yóò wá ní wọ́n á máa ó ní máa máa.
وأما من أعطى واتقى.
Ó ní ìwọ tó já sí ìwọ tó bá tó o bá lè náwó sójú ọ̀nà èmi Ọlọ́run.
وأما من أعطى واتقى.
Ìwọ tó lówó tó dáa fún tó já sí wípé òun ṣàánú àǹfà àbọ̀ ọ̀rẹ́ nìkan tó ń kẹ́.
Ìwọ náà làkọ́kọ́ ẹni tó tún máa lọ sí kéta ẹ̀ lẹ́yìn. Ó wá ní wàá máa máa ń.
أعطى واتقى.
Tó o sì tún ní báyà Ọlọ́run tó já sí pé níná tó ná ò máa ṣèrègùn lérí ẹ̀.
وصدق بالحسنى.
Ó wà ní wàá tó dá kọ́bílì sílẹ̀ tó o sì tún tó ládéhùn.
وصدق بالحسنى.
Ìwọ tó mú ₦20 wá, ìwọ tó mú wàsó wá, tó wá ní à wàsó tí mo mú wá yìí, àbó onílé o fẹ́ fún wọn, ò wá rí mú dání, o wá ṣàdéhùn pé àpẹẹrẹ ògùn Ọlọ́run sì fún yín wàsó yìí. Ó wá délé tó change ara rẹ, ọ̀wọ́ ọkọ́ lọ́lọ́run bá wí, ó ní wàsó dákọ̀ bìlì wù sí náà.
فأما من أعطى واتقى وصدق بالحسنى.
Ìwọ tó lẹ́mìí àti ṣe eré tó sì ṣàdéhùn pọ̀ ṣe tó sì padà mú sẹ́.
فسنيسره لليسرى.
Ó ní Ọlọ́run ní ìwọ tó láníyàn rẹ, máa gbọ́ bọ́lọ́run ti tó, ó ti búra síwájú, ó wá ní ìwọ tó láníyàn rẹ, tó ní gbogbo tó ní tó ló fẹ́ fi ṣe dáadáa. Fàtánú yẹ tírí wúlílì yù sí èmi Ọlọ́run á tú ọ̀nà rẹ, ọ̀nà rẹ ó máa lọ geere bó ti fẹ́ ni. Wọ́n bọ̀ wá.
فسنيسره. وأما من بخل واستغنى.
Ẹ máa gbọ́ Ọlọ́run, ẹ máa wu Ọlọ́run gangan níbi ọtọ́ rẹ pé ọba tó mọ̀ ọ̀rọ̀ sọ ju gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ lọ́wọ́ wá ní wàá máa mẹ́rin.
وأما من بخل واستغنى.
Ó ní ìwọ tọ́lọ́run kẹ́, ìwọ tọ́lọ́run ṣàánú wẹ́sítẹ̀gì náà, tó ìwọ tọ́lọ́run kẹ́, tó wá lọ láhùn.
وكذب بالحسنى.
Tó wá Ọlọ́run tó wá ṣàánú rẹ, ó wá fi àánú tọ́lọ́run fún ẹ yẹn, ó fi hàn, ó fi ọjà sí pé òun pe iṣẹ́ Ọlọ́run yẹn nírọ́.
وكذب بالحسنى.
Àánú tọ́lọ́run ṣe fún ọ sóò mẹ́pẹ́ gbogbo ẹ̀yin tẹ́jọ́ wá, ìwọ Ọlọ́run ló tẹ̀ lọ́wọ́, ó tún wá lè fi àánú òun náà tọrẹ.
وكذب بالحسنى.
Ó mọ̀ yí pé tọ́lọ́run ṣe fún ọ̀hún, òun kọ́ Ọlọ́run ló kùrọ̀ lérí tó ṣe fún ọ.
وكذب بالحسنى. فسنيسره
للعسرى.
Ọlọ́run ní bó tilẹ̀ wù kó dáa fún ọ tó, èyí tó ń fẹ́ náà ara rẹ̀ pé kò ní ò ní gbogbo ìgbà, wọ́n sì ń pè ọ sí mọ́lídì, wọ́n ń pè ọ sásàlátù, wọ́n ń pè ọ sáànú, ó wá lè ṣe ó ní pàtánù yà tìrì òwú lèlè.
للعسرى.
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 Ó ní tó fẹ́nu ara rẹ̀ pè náà ní kò ní, tó bá sì padà yá fún ọ, á gbàgbà kò bá ọ tó náwó lélé títí tí ò fi tán. Ẹ sì pariwo Ọlọ́run kí n gbọ́.
الله أكبر.
Afọ olórin kí làfọ olórin tó wà lọ́wọ́ ẹ̀yẹ wí kí ló wí? Ànábùsù.
النفس تجزع أن تكون فقيرة.
Gbogbo ẹni tọ́lọ́run ó kalẹ̀ tí ó fi ìdùnnú kalẹ̀ tí ìdùnnú wọn ó sì tẹ̀lé títí láyé àtàwọn ọmọdé ọmọ ẹ̀ kó bá sọ pé Allah!
النفس تجزع أن تكون فقيرة.
Ẹ̀mí ó máa sunkún, ẹ̀mí ó máa sunkún wípé pé kí ló dé tọ́lọ́run dáhùn lólòsì.
النفس تجزع أن تكون فقيرة.
Inú ẹ̀mí ò ní dùn, inú ẹ̀mí ò máa bàjẹ́ wípé kí ló dé tọ́lọ́run lọ sí kádàrá òun báyìí. Òun ṣe mọkálíìkì, òun ò méèkì ẹ̀, òun ṣe fọ́gá, òun ò tún méèkì ẹ̀, òun ṣe rìwáyà, òun ò méèkì ẹ̀, òun kúnlé, òun ò méèkì ẹ̀, òun ṣe káfíńtà, òun ò méèkì ẹ̀.
النفس تجزع أن تكون فقيرة.
Ẹ̀sìn pariwo Ọlọ́run. Gbogbo tí wọ́n máa ń ṣe níṣẹ́ láyé, òun àwọn tún lẹ táìsì, òun ò méèkì ẹ̀, ẹ̀mí yẹn wọ́n máa wá banújẹ́ wípé kí ló dé tọ́lọ́run ṣe òun lólòsì.
والفقير خير
Àṣekọ́ farabalẹ̀, àṣẹ wálúfàkì òkà irun, àṣẹ kó má lówó láyé, kó bàjẹ́ fún gan, àṣẹ òun ní fi dáa jù.
من غنى يتقيها.
Nítorí bọ́lọ́run bá kẹ́ ẹ náà kò ní fi mọ́ Ọlọ́run.
وغنى النفوس.
Nítorí pé bọ́lọ́run bá balẹ̀, mí ń gìnà kí ló wí bẹ́ẹ̀.
وغنى النفوس.
Àṣẹ ìrọ̀rùn ẹ̀mí.
والكفاف وإن أبتي.
Á tó dáa jù fẹ́mi, òun náà ni kó dúró lérí iṣẹ́ tọlọ́run. Òun ni kó dúró báyìí, kó máa wá sí gbogbo rere tí èèyàn máa ń ṣe sí tọlọ́run, tọlọ́run náà máa fi rìwọ́ọ̀dù yẹn kó máa wá ṣe é.
والكفاف وإن أبتي.
Àṣewọ́ tó bá lẹ́mìí pé ò ṣe bẹ́ẹ̀ o.
وإن أبتي.
Ee,
فجميع ما في الأرض لا يكفيها.
àṣebọ́lọ́run bá fi gbogbo ilẹ̀ yìí ṣe góòdì fún ọ, àṣọ òní mọ̀ lóore. Gbogbo ẹni tọ́lọ́run wá kẹ́ níbí, èyí tí ó máa jọ́rọ̀ mi tó dì mú, gbogbo owó tọ́lọ́run kẹ́ lọ́nà kan àbí lọ́nà méjì, wọn kì í fi kíkẹ́ òun sáhun nítorí ògbọ́n ọmọ bọ́lọ́run ti ṣe. Bó bá rò pé gbùrù kan ló fà tó fi wá ṣe é, wọ́kọ́ o, àwọn kan ti fà á tí wọ́n já síkòtò.
Ìyá máa ná tọ́lọ́wọ́ bá fún
Àmọ́ Ọlọ́run wá ṣe é fún ọ, wọn kì í fi sáhun, èèyàn máa ń ná tọ́lọ́run bá fún ni.
ìyá ná jáde.
Èyí yìí ló máa jẹ́ ọ̀rọ̀ mi ní ṣókí fún kálẹ̀ yìí. Gbogbo àtàwọn ọmọ ń bí ẹja tẹ wa méjèèjì. Bàbá wa MTN, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ fún yín.
Tẹ́tẹ́ wa. Àmín.
Ọlá nàbùwà Muhammad.
Salli alayhi.
Ọlá àsìkò tẹ́ fún mi, mo kí àwòkọ àbí ẹ̀mí ní success, Ọlọ́run má bàdàdà yín jẹ́.
Àmín.
Àti Burúkú Ọlọ́run má bà dáadáa ju gbogbo yín náà jẹ́.
Àmín.
Gbogbo ẹ̀yin star, Ọlọ́run má jẹ́ wọlé o.
Àmín.
Òkè òdùn gùn ní ẹ̀ bá ti gùn ún tó lágbára ni. Àwọn tó sì wà nílẹ̀ ló tún fẹ́ gbó jábọ́ eléyìí búùsì ni wọ́n, àmọ́ náà ò ní jẹ́ yín wálẹ̀.
Àmín.
Ọlọ́run ànábọ̀ àmọ́. Wọ́n tẹ́wọ́ rẹ méjèèjì. Gbogbo wọn tó jòkó, wọ́n tẹ́wọ́ rẹ méjèèjì, wọ́n fà nábì bíọ́. Ọlọ́run èké ẹ̀yàn, Ọlọ́run àwọn kan bẹ lọ́sibítù báyìí tí wọ́n fi nǹkan míì wò, wọ́n sì wá wọn rí. Ọlọ́run wá ní kí wọ́n tún lọ́pọ̀tunítì àti jòkó bó ti jòkó yìí, wá tẹ́wọ́ ẹ méjèèjì. So mọ̀ yí pé àtẹ́lẹwọ́ rẹ̀ ọ̀tún àtòsì tó bá ní owó, wàá rí 81 bì kan, wàá rí 18 bì kan. Tó bá plus 81 plus 18 yóò mọ̀ fún ẹ ní 99. 99 names of Allah ló wà lọ́wọ́ rẹ̀ wọ̀nyí. 99 names of Allah ni kò wá sí tó fi béèrè lọ́wọ́ Ọlọ́run tí ò ní ṣe. Á sọ fún ọ pé kò ní dáa fún ọ láyé. Allah ó di babaláwo wo ló lọ́ọ́ bá tó sọ fún ọ pé kò sáàsì kí lára rẹ̀, wèrè wo lórí náà bẹ́ẹ̀ fún ọ. Àti tọ́lọ́run wà, àwọn kọ́kọ́rọ́ kan bẹ bọ́ bá tiẹ̀ wọ́n fi tu, àmọ́ kìí sálẹ̀ yìí. Wọ́n á máa wọ ọwọ́ òun, wọ́n á dà níyàn tó fẹ́. Wípé Ọlọ́run tí mo fẹ́ nípò ògìrè, máa wò ó báwọn. Àfà wá bá mi ka fatia bá a ti máa ń ka ń lọrin nì. Nígbà tí wọ́n bá fi sọ̀kalẹ̀ fatia yìí, mo fà ná bíbí ọ, mi ì fẹ́ nǹkan kan lọ́wọ́ rẹ, mo ní di 500 naira. 500 naira yìí ó lè wó, ah, àfà, owó yìí pọ̀. Àmọ́ sọ rántí wípé bọ́lọ̀ ń bá gbàdánwò bá ọ lára ọmọ, paracetamol lásán ti gba 500 naira lọ. Ìlòkè lodò rẹ lásán ó ti ju 500 naira lọ.
Allah.
Wá mú owó yìí wá dà ní ẹ̀sìn nínú ẹ̀mí ẹ̀ pé Ọlọ́run jọ̀ọ́, gbogbo tí ń jẹ̀ràn ìbànújẹ́ tọ́dún yóò fi kólé Ọlọ́run mọ́jọ nǹkan tọmọtọmọ.
Àmín.
Tó bá lẹ́nu tó lè fi sàmí sí àmì fún ẹ.
Àmín.
Àmì yẹn òun kò hó tó.
Àmín.
Wọn wá dà níyàn. Ẹ̀yà ta ló ké fatia náà?
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين.
Àmín, máa tọrọ.
الرحمن الرحيم.
Ó lé lọ́dún tó lọ, ó tún wà lẹ́nu eléyìí náà kọ́ Ọlọ́run má bàbá ń ṣe. Ọdún yóò ní kólẹ̀ tọ́lọ́run fi tì ọ́ lọ́wọ́.
مالك يوم الدين.
Ẹkún tó ń sun kò sẹ́ni tó ń sun sí lọ́rùn, ó wà ń bí náà, ó tún wà ń kọ̀rọ̀, ó tún dọ́gbọ́n nu dúnú bí ẹkún tí ń bọ̀
إياك نعبد وإياك نستعين.
Èyí tó rò pé èèyàn ló lè ṣe, èèyàn kọ́, Ọlọ́run ló lè ṣe, Ọlọ́run tí bá ní ṣe ó ṣe fún ọ.
اهدنا صراط المستقيم.
Ọba tí máa tọ́ka ọ̀nà àsìkí sí yóò máa tọ́ka àsìkí sí ọ.
صراط الذين أنعمت عليهم.
Ee.
غير المغضوب عليهم ولا الضالين.
Àmín. Ọ̀yá wá dìde bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan náà. Kó wá máa bá ń fi wákà yìí sí pé ọwọ́ mi méjèèjì tí mo mú wáyé.
Ọwọ́ mi méjèèjì tí mo mú wáyé.
Ó dá ẹ jẹ́ n fún wákà tuntun lẹ́kọ̀ọ́ yìí náà, jẹ́ n kọ ìta máa ń kọ́ lọ́rin. Bàbá MTN ẹ lọ́dọ̀ tí wọ́n lọ́rin, ẹ jẹ́ n fún yín wákà kan bákan. Ẹ owó kékeré ò tó mi máa bùkátà mi ti pọ̀ o.
Owó